Praise the Lord, hallelujah. The last video I dropped on the 6th of April 2026 was about the cross and laminin and human being. I want to drop another one. Even my elder sister will be shocked with what I'm about to drop. She's always curious about the Star of David. I've never discussed this with her because I know, but I want to discuss it with the whole world so that everybody can go and search. If you go again, we use science to prove what I'm going to say. You know, I spoke about laminin being all over our body, anything creature. Now this one I want to talk about again. The Star of David. Yeah, that 7 star. That 6 edge star. Do you know we are all carriers of that star? Everything that has, okay, let me put it this way. Go and Google again. Just Google picture of water crystal. It will bring out different types. You will see the 6 star, the 6 edge star, the 7 edge star, the 8 edge star. It is very rare to see the 5. But all crystals, majority of water in the world, carry the crystal of the 6 edge star, which is the Star of David. Just go and Google it. Water. So if God in his wisdom has shown King David that secret, he has hashed it into the flag of Israel that they are still using up to today. It has a power. Yoruba says, in Yoruba land we have a proverb that nobody can fight water. Either you like it or not, you must use water. If water should kill somebody, water has washed away your house, water has drowned somebody, water has done any evil, you will still need water. Yeah, you will still need water. So that Star of David has a lot of spiritual meaning. You need to go and study that power. Christians. My sister is also a Christian. Don't fight the Star of David anymore. Don't call it occultic sign anymore. I've told you many times, Satan has stolen a lot from God. Look at Jerusalem, the word Jerusalem. The Jebusites, which is that the part of people that God drove away from Canaan land. They were idol worshippers. They were very evil. But Satan gave them that word, Jerusalem. That was the reason why when the Israelites conquered, they couldn't do harm to the Jebusites. God said, reserve them. The Jebusites, oh my God, I don't know how to, I just don't know. Even the new heaven and earth, God still called it Jerusalem. God did not cancel that word Jerusalem. He only renewed it because he knew Satan stole that name from heaven and brought it to earth. The same thing with the Star of David that we are talking about. Water. We have different type of waters, but over 80% of water crystals in the world carry these 6 edge stars. Majority, very few carry maybe the 5. The 5, 7, and 8 are not common. But the majority of water worldwide, even the rain, has Six-edged star, which we now call the Star of David. So stop arguing with water. Stop arguing with Star of David. Just go and learn how you can use it for a lot of solutions in your life, because God showed David and David used it very well. It's the power in the water. Shalom. Ohun tí mo ń sọ ni pé mo ṣe fídíò kan ní oṣù 6 April 2026 àná. Nínú ẹ̀ mo ti sọ pé ẹ̀jẹ̀ àtàgbélébù àti ọ̀pá Mósè pẹ̀lú ejò ó wà nínú ẹ̀jẹ̀, ó wà ní gbogbo ara wa látòkè délẹ̀, gbogbo tó bá ń mí láyè yàtọ̀ sí igi àti èso nìkan ni òní. Èyí tí mo tún fẹ́ sọ lénìí, ẹ lọ wo laminin, Laminin, ẹ lọ wo àyà yín lẹ́nu. Èyí tí mo tún fẹ́ sọ lénìí ó tún dàbí rẹ̀, ìyẹn ni àgbélé omi pẹ̀lú tá a máa ń pè ní ìràwọ̀ Dáfídì tó nígun mẹ́fà. Àwọn kan ń bàjá ní agbára òkùnkùn ní nǹkan kan òun ní Ísírẹ́lì ń lò ṣàfẹ́ máa foríbalẹ̀ fún Ísírẹ́lì. Ọlọ́run fi hàn àṣírí hàn Dáfídì ni ó dẹ̀ ń lò. Tó bá gbé omi sábẹ́ microscope, tó bá Google pé block of water crystal àbí picture of water crystal, ìràwọ̀ onígun mẹ́fà yẹn ló máa gbé wá. Nínú àwọn ìràwọ̀ tí mo ti ṣe àtọ́ríjì wọn, onígun márùn-ún wà. Omi onígun tó jẹ́ crystal lẹ̀, ìràwọ̀ ẹ̀ lábẹ́ microscope, onígun márùn-ún kò pọ̀ nílé ayé. Onígun méje náà ò pọ̀, onígun mẹ́jọ náà ò pọ̀. Ṣùgbọ́n omi òjò tẹ́ ń rí, ìrì tẹ́ ń rí, omi kànga púpọ̀ ní omi, àwọn omi tó wà nílé ayé, tó bá gbé wọn sábẹ́ kíní microscope, tó bá wò, onígun mẹ́fà ni wọ́n. Yé bá ìràwọ̀ onígun mẹ́fà jà mọ́, kò ń ṣe agbára òkun. Mo máa ń sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí Sátánì rí lóde ọ̀run ló wá lò nílé ayé. Sátánì ò ní agbára kankan. Ẹ wo orúkọ Jerusalem tá à ń pariwo, ṣèbí àwọn ìlú tí Sátánì gbé fún bàtọ́ tí àwọn Israẹli wọn adébẹ̀, òrìṣà ló ń bọ́dẹ̀ wù àbàjẹ́, ṣùgbọ́n torí orúkọ yẹn ò lè pa wọ́n run. Ọlọ́run náà nìkan fi wọ́n lẹ̀, ọkọ̀ pàdé ẹnu wọn ni wọ́n bá wọn gbọ́n dára Israẹli, wọ́n dára pọ̀ mọ́mọ́ Israẹli. Dọjọ́ èní Jerusalem náà ló ń lò. Ilé ayé tuntun Ọlọ́run sọ pé òun tún máa da ayé àtòjọ ọ̀run tuntun, ẹ tó lọ kàdéwé ìfihàn Jerusalem yẹn lọ. Ọlọ́run yẹn sọ pé orúkọ burúkú ní Jerusalem torí àwọn abọ̀rìṣà ló ń lò. Ọlọ́run Jerusalem yẹn Ọlọ́run yìí ń pè, torí Ọlọ́run mọ̀ pé orúkọ agbára látọ̀run ni. Màá túmọ̀ Jerusalem fún ìjọ́njọ́ mi kò ṣe léni. Bẹ́ẹ̀ ni á dára fún wa. Ìràwọ̀ onígun mẹ́rin, onígun mẹ́fà tí ọba Dáfídì lò kò ṣe agbára òkùnkùn, agbára ẹ̀mí mímọ́ ni, agbára àṣẹ Ọlọ́run tó jẹ́ omi. Omi ò náà ta, bómi pààyàn, bómi gbéyàn lọ, bómi gbéyàn kú sómi, bómi pààyàn lórí omi náà lẹ̀ tún máa lò. Omi ò náà ta. Agbára tọ́tọ̀nà fún agbára àṣetọ́nà tọ́jú sí ọwọ́ ọba Dáfídì nìyẹn tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń lò. Ẹ má bàjá mọ́, ẹ lọ kọ́ bá ṣe máa bẹ́ẹ̀ náà ṣe máa lo ìràwọ̀ onígun mẹ́fà láti fi lo di agbára Ọlọ́run mú. Mi ò sọ ju yẹn lọ. Shalom. Like, share, comment, press the notification bell. Shalom.